أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وصحبه وسلم. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kò ṣíjú àánú wa, kò ṣe dáadáa fún wa. Àwọn ìyá wa máa ń sábà sọ̀rọ̀ kan, má jẹ́ kó tàn ẹ́ o. Wọ́n á lọ́mọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Tí wọn náà bá sì gbé sí làákàyè, wàá mọ̀ yìí pé ọmọ burúkú ló láǹfààní tó dàgbà tó dànà burúkú. Ó rí i pé méjèèjì kò sí kankan tó dá mẹ́ o. Ìyẹn ló fi já sí pé ìgbésí ayé tó fẹ́ lò, àwọn nǹkan kan bẹ tí ò ṣe é manage. Èèyàn lè manage aṣọ, èèyàn lè manage bàtà, èèyàn lè manage àwọn nǹkan mi. Àmọ́ nínú ìgbésí ayé àti ìṣẹ̀mí èèyàn, ọkọ kò ṣe é manage, ìyàwó kò ṣe é manage. Torí pé níbi tó bá ti lóo fẹ́ manage ẹ̀, ìgbésí ayé á dàrú mọ́ ẹ lọ́wọ́, kò sì ní lójútùú. Ní ìtorí bẹ́ẹ̀, wàá rí i pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ òye wáyé pé takhayyaru linutfatikum. Ẹ ṣẹ̀ṣà ibi tẹ́ ẹ fẹ́ da àtọ̀ yín sí lára obìnrin, irú obìnrin tẹ́ ẹ fẹ́ dà sí lára. Fa innal irqa dassasun, nítorí pé ẹ̀jẹ̀ máa ń ràn. Ó rí i pé ẹ̀jẹ̀ tó ràn lára àyà tí wọ́n ń sọ yìí pé àna burúkú, ọmọ burúkú ni ò ṣe é fẹ́, àna burúkú ò ṣe é nìyẹn. Ara àyà yẹn náà lẹ̀jẹ̀ yẹn ti ràn sára ọmọ. Ọmọ yẹn náà ló dàgbà ló dànà burúkú. Tó bá lọ tán rẹ̀ tán lánàá burúkú, ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Méjèèjì ni ò sunwọ̀n. Torọ ọmọ burúkú náà tó bá dàgbà, àna burúkú ni ó yà ọ́. Nìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n fi sọ fún wa yìí pé takhayyaru walau ba'da hinin. Farabalẹ̀, rípò ṣá ẹ̀ṣá irú obìnrin tó fẹ́ fẹ́, àbọ̀kọ tó fẹ́ ní, kódà tí ó bá gbẹ̀ ẹ́ lásìkò. Fi síbẹ̀ lọ́hùn, kó fi sínú àdúrà, kọ́lọ́hun kó ṣíjú àánú wò ẹ́. Tó bá lọ fẹ́ mánéjì obìnrin, bó dá wọn ní kó mánéjì ẹ̀, ó lè gbẹ̀mí ẹ̀. Tó bá lọ fẹ́ mánéjì ọkọ burúkú, ó lè gbẹ̀mí ẹ̀. Nítorí bẹ́ẹ̀, ìwọ fúnra ẹni kó kọ́kọ́ rò dáadáa kó tó wọnú ẹ̀. Làwọn àgbàlagbà fi máa ń sọ wípé a kì í wọnú odò tán ká pariwo omi tútù. Ọkùnrin tí ó ti fẹ́ ẹ sílé, ó ti ń lù ẹ́ bí wèrè, ó dẹ̀ ń sọ pé ó fẹ́ mánéjì ẹ̀, yóò padà yí padà. Ẹ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, yóò ti sọ fún ẹ pé kò ní í dá fún ẹ tìrantìran tìrantìran, ó sì mánéjì ẹ̀. Bẹ́ẹ̀ náà lóbìnrin tó tí ì fẹ́ sílé, tó ti ń tìsín gbá etí ẹ̀, tó ti ń tìsín fún aṣọ mọ́ ẹ lọ́rùn, tó ti ń sìsìn ya aṣọ mọ́ ẹ lọ́rùn, tó ti ń dẹ̀ ẹ́ láàmú. Ọmọ burúkú ò ṣe é fẹ́ o. Bẹ́ẹ̀ lànà burúkú ò ṣe é ní o. Ọlọ́mọdé á kó sí wọn lọ́wọ́, ọlọ́mọdé á ṣíléyà, mọ́jà á ṣíléwọ̀. Tó bá ti ṣì gbé, ó ti dàrú nìyẹn o. Kó o tó rí tò, àfààní Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.